Bí kì í bá ṣe ti àwọn ará agbègbè Apábíẹlẹ́sìn tó wà nílùú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́jọ́bọ̀ tí í ṣe Thursday tó lọ lọ́hùn-ún ọ̀sẹ̀ tó kọjá, ó mà ṣeé ṣe kí ìyáálé ilé kan kí ó ti di èrò ọ̀run alákejì yan ìyáálé ilé tí wọ́n porúkọ ẹ̀ ní Títílayọ̀. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ọmọ bíbí inú Títílayọ̀ torúkọ ẹ̀ ń jẹ́ Daniel Bámidélé ló máa fẹ́ ṣekú pa ìyá ẹ̀ láti lè fi ṣoògùn owó lórí iṣẹ́ jìbìtì tó ń lù yún yahoo yahoo. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé akẹ́kọ̀ọ́ iléèwé gíga Ládòkè Akíntọ́lá University tó wà ní ìlú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ó ní Daniel Bámidélé ló ti ń kẹ́kọ̀ọ́, ṣùgbọ́n gẹ́gẹ́ bá ṣe wí, ẹgbẹ́kẹ́gbẹ́ a máa bà wá rere jẹ́. Lẹ́yìn tí Mike Daniel tó kẹ́gbẹ́kẹ́gbẹ́ inú náà má bẹ̀rẹ̀ iṣẹ́ yahoo ní àwọn tó ń pààyàn lẹ́kúnjayé lásìkò yìí tí wọ́n kún ìgboro. Ṣá o, láìpẹ́ yìí ni wọ́n ní babaláwo wòlíì aláṣọ funfun kan tó ń bá Daniel ṣoògùn, ó sọ fún un pé láti jẹ́ kí ó máa jẹ owó èèyàn kó máa ráwọn èèyàn lù ní jìbìtì èyí tí kò fi bẹ́ẹ̀ wọlé fún mọ́, ó máa nílò láti lo ìyẹ́ ẹ̀ láti fi ṣoògùn owó, tí wọ́n sì ní wòlíì ìjọ aláṣọ funfun náà ó fún Daniel ní ọṣẹ kan pé tó bá ti porúkọ ìyẹ́ ẹ̀ sínú ọṣẹ náà, owó yóò máa wọlé tààràtààrà ni. Ṣùgbọ́n lẹ́yìn tí Daniel gba ọṣẹ, lẹ́yìn tó san òbítíbitì owó fún babaláwo tó porúkọ tí ìyẹ́ ẹ̀ dá fún un, ní orúkọ náà kò ṣiṣẹ́. Èyí ló máa jẹ́ kí Daniel kó lọ́ọ́ fi ìbínú bá ìyẹ́ ẹ̀ àti àwọn bàbá ẹ̀ nílé wọn tó wà ní Apábí Ẹlẹ́ṣin ní ìlú Ìbàdàn, tó sì yọ àdá sí wọn tó fẹ́ ṣá wọn pa kó tó di páwọn èèyàn wá gba àdá náà lọ́wọ́ ẹ̀ tán mú mọ́lẹ̀. Nínú ọ̀rọ̀ ẹ̀, Daniel jẹ́ kó di mọ̀ pé ìyá òun mọ̀ pé yahoo lòun ṣe, kódà ó lóun ti múra láti ṣí ilé ìtajà ńlá fún un láti máa ta ọjẹ́. Bẹ́ẹ̀ ló jẹ́ kó di mọ̀ pé ìyá òun àti ẹ̀gbọ́n òun tóun fi ṣe ẹni tó kàn yún next of kin lórí àwọn owó òun ní báǹkì, ó láwọn méjèèjì náà jọ pàwọn pọ̀ tí wọ́n jí àwọn lólè mílíọ̀nù 2.5 náírà. Ó ní ìdí èyí inú òun fi ń lé kiri láti pa. Ṣùgbọ́n ìyá Daniel jẹ́ kó di mọ̀ pé òun kò jí owó kankan tàbí dúkìá ọmọ òun o. Ó ní iléèwé LAUTECH ló pòun pé kóun wá mọ òun kó níléèwé nítorí pé orí ẹ̀ ti fẹ́ yí. Ó ní ìdí èyí lòun fi lọ mú ọ̀dọ́mọkùnrin náà ló fi wá mú padà wálé. Ó ní òun kò lù ní jìbìtì rárá o, àti pé òun kò parọ́ orúkọ òun fún un nítorí nǹkan tó bá fẹ́ ṣe. Ṣá o, alàgbà Bámidélé tó jẹ́ bàbá ọmọ yìí, ó ti jẹ́ kó di mọ̀ o pé òun yọwọ́ yọsẹ̀ kúrò ní ọ̀rọ̀ ẹ̀. Ó ní ìgbà tí ọmọ náà tí ó ń ṣiṣẹ́ yahoo, ó ní ìyá ẹ̀ mọ̀, ó ní ìyá ẹ̀ ló ń bò láṣìírí tó ń gbé pamọ́. Ó ní wàhálà tí wàá délẹ̀ báyìí, káwọn méjèèjì kájọ máa lọ yanjú ara wọn.